Good evening, everyone. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 13th of March 2024. A wà nílùú Owódé Ìdíròkò. Ẹ káàsán sáà o.
Ẹ káàsán,
Ẹ sà, kí lorúkọ yín? Báwo dárúkọ yín fáwọn aráalé?
Orúkọ mi ni Alhaji Muibi Ayọ̀rìndé.
Alhaji Muibi Ayọ̀rìndé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀rà sà, adẹ̀kú òǹgbẹ.
Àwa nìyẹn.
Ẹ̀mí àṣìkà.
Àmín.
Pẹ̀lú bí Ramadan ṣe wà ń ta yìí, kí ni ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ kọ́kọ́ ní fún àwọn èèyàn wa lórí Ramadan?
Ṣé rí gbogbo nǹkan láàyè tọ́lọ́run ní, brother mi. Ọlọ́run wá dúró ti gbogbo wa.
Àmín.
Ọ̀rọ̀ wa dẹ̀ dayọ̀.
Àmín.
Ṣé rí lọ́kùnrin lóbìnrin.
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ní ọkùnrin lóbìnrin, ọ̀rọ̀ mi ò pọ̀ fún wa. Ṣé rí ilé ayé ta wá náà, risk, gbogbo nǹkan láàyè risk. Ṣùgbọ́n ọ̀tún mo fẹ́ ni pé ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run á dúró ti gbogbo wa. And lórí àwẹ̀ tó ń lọ, gbogbo wa ẹ̀mí wa làjá.
Àmín.
Àní rí dààmú, àní rí kú ọmọdé, àní rí kú àgbà, àní rí kú àgbà, àní rí. Ọlọ́run á dúró ti gbogbo wa.
Àmín.
Yeah.
All right, thank you very much, sir. Sir, pẹ̀lú bí ìlú ṣe rí lásìkò yìí, kí ni ṣé kò dé ọ̀dọ̀ tiyín? Torí mo rí pé ojú yín dán yàtọ̀.
Ẹ ṣe, brother mi.
Yes, má lọ sí.
Kò sẹ́ni tó máa sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà yìí kò dọ́dọ̀ tó ń nígbà tí ẹni tó ṣògùn owó gan owó dọ́dọ̀ ẹ̀, ká tó wá sọ pé ìwọ tó ń ṣiṣẹ́. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé kọ́lọ́run tó tù wá.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ṣe rí ìmọ̀ràn mi ni fún àwọn ọ̀dọ́ bíi tèmi báyìí, ṣe ń gbọ́?
Okay.
Ká ṣe sùúrù, ká dẹ̀ kún fún àdúrà. Ṣe rí àwọn òyìnbó tó bá jí, wọ́n á ní "God bless America." Nǹkan tèmi náà fẹ́ ká máa sọ ní ìlú wa tó jẹ́ Nàìjíríà ní pé "God bless Nigeria." Gbogbo nǹkan láyè ṣì máa dẹ̀rọ̀. Ṣe rí ìjọ tó bá bí èèyàn, ìjọ tó bá bí èèyàn kọ́ léèyàn rìn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo nígbàgbọ́ ni pé ká máa gbàdúrà, ká dẹ̀ máa gbìyànjú, oníkálukú kó dẹ̀ face iṣẹ́ táwọn òbí ẹ̀ bá fi sí lọ́wọ́. Like now, bóyá school cert yẹn, gbà tó jáde school cert yẹn, ọmọ ẹ sí ẹnu iṣẹ́ kan, gbà tó mú ẹ sí ẹnu iṣẹ́ yẹn, ẹnu iṣẹ́ tó mú ẹ sí yẹn, wọn náà wàá ra máa fi ọgbọ́n ṣe é, wàá dẹ̀ máa bẹ Ọlọ́run lórí iṣẹ́ yẹn. And nígbàgbọ́, kò sí nǹkan kan tó kọjá àdúrà. Wàá dẹ̀ máa gbàdúrà sórí iṣẹ́ yẹn. Ní ìgbàgbọ́ tèmi ní Ọlọ́run á ṣe fún gbogbo wa, ọkàn wa dẹ̀ balẹ̀. And tí ìlú ṣe rí, àmọ́ pé ìlú yìí tó gan ilé o. Ẹ tó bá ní kò dọ́dọ̀ tó, irọ́ ni o. Ah, ìlú le. Lẹ́ẹ̀kan sí, àwọn olórí wa náà, ṣe mọ̀, olórí ni wọ́n, wọ̀n ní díù lógo Ọlọ́run. Wọ́n jọ torí Ọlọ́run, wọ́n ṣíjú àánú, wọ́n ṣíjú àánú wo àwa mẹ̀kúnnù. Sọ̀rọ̀ ẹ̀yẹ yẹ bẹ́ẹ̀ ni o. Ṣe mọ̀, ọjọ́ wa lọ, gbogbo ọ̀nà kọ́nà lọ́ fi gbà ju wa lọ. Àfi ká bẹ̀ wọ́n, àfi ká ní sùúrù fún wọn. Wọ́n jọ torí Ọlọ́run, wọ́n ṣàánú wa, à ń bẹ̀ wọ́n lórí.
Okay. Sir, kí ni advice tẹ ní fún President Republic of Nigeria lórí bí nǹkan ṣe wọ́n gógó lásìkò yìí?
Ẹ ṣe, brother mi. Ṣe rí one nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ìmọ̀ràn ní o, torí ọmọ kékeré làwa jẹ́ o. Ọlọ́run Nàìjíríà ní ká pè wọ́n. Ìmọ̀ràn tí mo ní fún wọn ni pé wọ́n káwọn náà, ṣe mọ̀, wọ́n máa dùjà ẹ̀ pé like now, kọ́ máa múra bíi pé káwọn èèyàn máa mọ̀, kọ́ máa yẹ kẹ́nìkan tẹ̀, káwọn náà tiẹ̀ wá wo tí ìlú ṣe rí, kọ́ wo tí ìlú ṣe rí láti bẹ̀ lọ́nà.
Bí kan gbé kabúkabú kan jáde, kọ́kàn déédéé wà fúnra wọn, wọ́n múra bí arúgbó.
Kọ́kọ́ náà wo tí gbogbo ìlú ṣe rí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún wá ní fún wọn ni pé kọ́ jọ kọ́ yan àwọn èèyàn tó jẹ́ pé wọn ò tí ì jẹ́ kankan, kọ́ yàn wọ́n síta fún pé bóyá ṣe mọ̀ pé olórí ìsìn, olórí àwọn ń gbówó lẹ̀, wọ́n ṣe dáadáa pé láti tọ́jú àwa èèyàn. Ṣùgbọ́n àwọn tó ń rán wọn, tó ń rán, nígbàgbọ́ tèmi kò sọ yìí, àwọn tó ń rán ni wọn lọ́ fi tọ́jú ara wọn àtàwọn ẹbí wọn.
Wọn ò jíṣẹ́.
Ṣùgbọ́n tó bá ti tó tún mọ̀ ìfẹ́ kan ṣe ni pé tó bá fún ẹ ní, tó bá fún ẹnìkan ní contract kan pé ó yá, gba contract lọ ṣe, tó bá fún ẹ tán, kọ́ mú ẹnìkan, kọ́ má jẹ́ kó mọ̀, ó yá máa ṣọ ṣé ó ṣe àbí kò ṣe, ó ṣe àbí kò ṣe. Torí ìsìn táwọn bá fún wọn ní owó bóyá ẹ lọ tọ́jú ìlú yìí, wọ́n ń tọ́jú wa.
Ok, ẹ̀wọ̀n ni ó dífá fún bí irú títì tí wọ́n ṣe sí ọ̀nà ọjà yìí.
Tó ṣe sọ́nà ọjà
Ó ti ń wú láti ijọ́ kejì tí wọ́n ti kúrò ńbẹ̀.
Ìjọ yẹn gangan ó ti ń wú. Ṣé mọ̀ pé irú owó tó ń send sí wa Send tó gbé fún àwọn kíní wa, kọ́ wá fún wọn ní monitoring, ṣùgbọ́n kọ́ má jẹ́ kó mọ monitoring yẹn, kọ́ má jẹ́ kó mọ ẹni tí káwọn bóyá gómìnà ni o àbí senator ni o, kọ́ má jẹ́ kó mọ̀ ẹ̀yà senator báyìí báyìí wọ́ lọ́ máa ṣe ọ́, kọ́ máa bá wa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹbí mọ̀rọ̀ táwọn ẹ bá nǹkan tó bá dẹ̀ pé kò dáa, snap ẹ̀ fún wọn náà kò dẹ̀ dúró síbẹ̀, kó béèrè èèyàn ẹ, kó ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn láti bẹ̀ wọn náà mọ àwọn náà máa mọ tó ṣe ń lọ. Torí ìsìn a lè blame wọn, ó lè jẹ́ àwọn gbówó síta, ó lè jẹ́ àwọn tó ń send sí wa lọ́wọ́ tọ́jú wa gbọ́n nǹkan wà á lu o. Bọ́lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá wa dúró táwọn náà, àwa náà ń sìn, Ọlọ́run á ṣíjú àánú ẹ̀wà wa náà o.
Àmín.
Ìyẹn nìyẹn, brother.
Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorstep. Bàbá wa, wọ́n ní ọ̀wọ́n gógó oúnjẹ pé àìlè lọ sóko àwọn àgbẹ̀ òun ló fà á tí ó fi rí bẹ́ẹ̀. Kí lẹ rí sí àárín yẹn?
Ẹ ṣe rí ní Americans, wọ́n ń ṣe àgbẹ̀ bẹ̀, ṣùgbọ́n bó ṣe ṣàgbẹ̀ tí wọn kò ní wọn lára. Nísìnyí ẹ̀yin náà wo ojú rọ̀ káwá má dàbọ̀ kọ́ fún yàn pé kó bẹ̀rẹ̀ sí roko àbí kó bẹ̀rẹ̀ sí kọ́bì ṣé mọ́ ọ.
Sir, mo fẹ́ béèrè question kan, sir. Ṣé ní Amẹ́ríkà tí ẹ sọ̀rọ̀ ń pa yẹn, ṣé wọ́n máa ń da ẹran kiri bí wọ́n ṣe ń da ẹran kiri ní Nàìjíríà nígbà?
Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn o, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá ìwọ tó bá nẹ́ran, wọ́n máa kọ́lé fẹ́ràn ẹni, wàá máa fún lóúnjẹ. Ẹ ti understand báwọn ṣe ń ṣe lọ́hùn nìyẹn, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. But àwa Nàìjíríà, àwọn Fúlàní, iṣẹ́ tí ẹ rí gbọ́dọ̀ tẹ̀ tó wá fẹ́ sọ, àwọn àgbẹ̀ wa náà, mo kí wọn. Àwọn tó dẹ̀ lọ sóko, ẹ wò, ẹ jẹ́ ká kí wọn, torí pé àwọn Fúlàní wọ́n pọ̀ gan-an tó ń pa àwọn èèyàn. Tó bá ti tó ti kẹ́ mọ́kò báyìí gan, ìyẹn tiẹ̀ ìyẹn nìkan kan tó bá tiẹ̀ tó wá pààyàn, ṣe mọ̀ pé èèyàn ó yá, ìyẹn ti lọ. Eléyìí sì wá tún lọ fìyà jẹ wá ṣe wá ní kó pa àwọn òbí ẹ, kó pa àwọn family ẹ, tó wá kó kó Wá ẹ irú nǹkan tá a wò ní dáàbò news kan tá a gbọ́ gbà tó ń kó tó mú bàbá ọmọ, wọn wá fi bàbá lẹ̀.
Wọ́n ti fẹ́ gbowó. Wọ́n ní kó lọ wówó wá.
Wọn ní kó lọ wó wá. Ẹ wò ìyàtọ̀ fi jẹ ọkọ, ẹ wò ìyàtọ̀ kọ́ fi jẹ onítọ̀hún yẹn nínú gbó. Lẹ́yìn yẹn, ẹ wò bàbá, wọ́n tún pàyàwó ẹni ọkùnrin abọ́ ọmọ bàbá yẹn.
Wọ́n tún Ọmọ ẹ̀.
Ṣé tí rí àwọn Fúlàní yẹn, a fẹ́ bẹ̀ ìjọba fún kankan, káwọn ìjọba yẹn kọ́ jọ, kọ́ jẹ́ kọ́ padà sí ìlú wọn, kọ́ jọ, kọ́ jọ, ẹ jọ, kọ́ jọ, kọ́ jọ, ṣẹ́gbọ́ lórí yẹn, kọ́ jọ. Àfẹ́ Fúlàní, àfẹ́ ẹ wò bó jẹ́ gánà la máa ń jẹ, ó pè wá.
Pè wá.
Èwo ní ká máa jẹ màálù kó tún máa pa àwọn èèyàn bíi màálù yẹn? Ẹ jọ, ṣẹ́gbọ́.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ ṣé bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alhaji Wòbí Ayọ̀rìndé láti ìlú Owódé.
Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ṣe gbọ́ opinion bàbá wa. Àwọn bàbá wa jẹ́ kó yé wa pé pípa tí wọ́n ń pa àwọn èèyàn wa yìí kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ di ẹni tí ò ní bàbá. Wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìyàwó di ẹni tí ò lọ́kọ mọ́. Tí wọ́n bá ká bàbá àti ìyàwó mọ́nú oko, wọ́n á tún pa àwọn méjèèjì, wọ́n á wá sọ àwọn ọmọ ọdọmọ òrukàn.
Ọlọ́run.
Ìjọ wo la fẹ́ ṣe gbogbo ìyẹn dà nínú orí ilẹ̀ bàbá wa tí wọn ò sì bí ẹnì kankan dá nínú ìran Yorùbá kó lọlẹ̀ Haúsá kó lọ dánrú ẹ̀ wò?
Wàhálà. Ó lọ dánrú ẹ̀ wò.
Ẹ́n?
Ó lọ dánrú ẹ̀ wò.
Ẹ̀yin olórí wa, ẹ dìde, ẹ ṣàánú wa, a bẹ̀ yín ni.
Àwọn Fúlàní kó máa lọ wọn, kọ́ lọ lu wọn, káwa náà wà lu wa. Ẹni tó bá fẹ́ máa bá wọn ṣòwò màálù wa máa wá sọ̀rọ̀ wá bá Ẹ jọ, àwa olórí ilẹ̀ wa mọ́, torí àfẹ́ ṣàláì gbọ́ràn sí ìjọba wa.
A máa wá rà á.
Àwọn náà nágbára ní Yorùbá, àwọn Yorùbá náà nágbára, ṣùgbọ́n àfẹ́ pààyàn, àwọn òfẹ́ wàhálà, àfẹ́ wàhálà kankan kọ̀ọ̀kan. Bá wa lé àwọn Fúlàní padà, wọ́n ní kó ní kálukú gbé ìlú ẹ̀. Àní ká pín o, ẹnu wa gbà, àní ká pín o, ṣùgbọ́n kó ní kálukú gbé ìlú ẹ̀. Ẹ bá jókòó sí, ẹ bá ká bàbá, ìyàwó, ọmọ, ẹ kọ́kọ́ pa ọmọ, ẹ wá ní kí bàbá dúró báyìí, ẹ máa dó ìyá ìlójú, ìyàwó ẹ lójú ẹ, lẹ́yìn ẹ ṣẹ̀ wá pa wọn. Ẹ̀yin náà wò, òun ló ń jẹ́ káwọn bàbá wa wọ́n bẹ̀rù láti lọ sóko. Ṣé mi sọ wá ní ká lóko bàbá tó 20 ní lọ o, torí àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ lóko yẹn. Ẹ tún wá gbọ́, tá a bá tún wá náà tún wá dáko náà tó yẹ pé pákí ṣe ń yọ lórí rẹ̀ báyìí, inú wa máa dùn pé yé pákí mi yọ, inú wa dùn pé èèyàn fẹ́ péré oko tó ẹ̀kọ́ rí pé màálù wọ gbogbo bẹ̀, á jẹ gbogbo ẹ̀. Ó yẹ sọ fún mi, ó dẹ sọ̀rọ̀ wọn pẹ́ ẹ̀yà kí ló wá fẹ́ ṣe àfihàn dúró sílé kó má lọ sóko yẹn, torí ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀sà.
Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin wa, àríjù báyìí lọ nírọ̀lẹ́ yìí. Bó bá tún ṣe ń lọ, a máa mú wá sétí gbọ́ yín. Ẹ máa bá wa ká lọ. Today being the date of 13th of March 2024. God bless you. God bless you. God bless Koiki Media. Thank you.